Ní tó borílẹ̀-èdè Nàìjíríà jẹ́
Nǹkan tó ń bo orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ nìyẹn.
Kọ́ba kan lè jáde.
Kọ́ba kan jáde.
Àbí káfà kan jáde.
Àbí káfà kan jáde.
Àbí kólórí ẹ̀sìn kan jáde.
Àbí kólórí ẹ̀sìn kan jáde.
Kó wá máa takò ẹ̀sìn kejì.
Kó máa takò ẹ̀sìn kejì.
Àbòsí nù.
Àbòsí ni.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Táwọn olórí ẹ̀sìn ń sìn.
Àwọn olórí ẹ̀sìn ṣe.
Wọn ní òjì Nàìjíríà tó.
Òun ni ò jẹ́ ní Nàìjíríà ó tó.
Àbòsí táwọn lọ́ba lọ́ba Nàìjíríà.
Àbòsí táwọn lọ́ba lọ́ba Nàìjíríà.
Tí wọ́n ń ṣe.
Tó ń ṣe.
Òun ni ò jẹ́ kí Nàìjíríà tó.
Òun ni ò jẹ́ kí Nàìjíríà tó.
Bọ́kọ́ bá wá ṣàbòsí inú ilé.
Tọ́kọ bá ṣàbòsí inú ilé.
Inú ilé ò ní tó.
Ilé ò lè tò.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Àbí Nàìjíríà yìí.
Àbí Nàìjíríà.
Ẹni àbá fi ṣe olórí.
Ẹ̀ta bá fi jẹ olórí.
Kódà kó jẹ́ chairman local council.
Kó jẹ́ chairman local council.
Gbogbo ẹ̀sìn ni ó dá sí.
Gbogbo ẹ̀sìn pátápátá ni ó máa yọjú sí.
Tí ó bá fẹ́ kí ilé ìjọba tó ṣe ó dàrú.
Tí ó bá fẹ́ kí ìjọba tó ń ṣe kó dàrú.
Tó bá ti mẹ́sìn kan.
Tó bá ti mẹ́sìn kan.
Tó lé ilé mi ń ṣe.
Tó lé lè mi ṣe.
Yóò lẹ́sìn o.
Yóò lẹ́sìn tiẹ̀ personally.
Àmọ́ kọ́ ọmọ kékeré ilé yìí mo ń ṣe.
Eléyìí mo ń ṣe.
Mi ṣe yìí.
Mo ṣe léyìí.
Ó ti bàjẹ́.
Ó ti bẹ̀sìn jẹ́.
Al-Qur'an ní kí wà máa ká náà.
وما كان ربك لمهلك القرى.
Wo Kùránì yẹn dáadáa kó kà tó ká.
وما كان ربك مهلك القرى.
Yé túlẹ̀ ẹ̀kọ́ kankan lè tẹ̀ máa lọ. Ọlọ́run ọba rẹ kò ní pàlúkà rẹ. Torí màmá kana rabbuka.
كان ربك مهلك القرى.
Ọlọ́run nínú ilé kan ò ní dàrú.
Ilé kan ò lè dàrú.
Orílẹ̀-èdè kan ò ní bàjẹ́.
Orílẹ̀-èdè kan ò lè bàjẹ́.
Èmi Ọlọ́run ò ní parun.
Mo ò ní pàlú kan run.
كان ربك مهلك القرى حتى يبعث في أمها رسولا
يتلو
يتلو عليهم آياتنا وما كان مهلك القرى إلا وأهلها ظالمون.
Ní tó borílẹ̀-èdè Nàìjíríà jẹ́ nù.
Nǹkan tó ń bo orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ nìyẹn.
Kọ́ba kan lè jáde.
Kọ́ba kan jáde.
Àbí káfà kan jáde.
Àbí káfà kan jáde.
Àbí kólórí ẹ̀sìn kan jáde.
Àbí kólórí ẹ̀sìn kan jáde.
Kó wá máa takò ẹ̀sìn kejì.
Kó máa takò ẹ̀sìn kejì.
Àbòsí nù.
Àbòsí ni.
وما كان ربك مهلك القرى حتى يبعث في أمها رسولا.
Ṣé rí Rọ̀súlá tí Kùránì wí?
Rọ̀súlá tí Kùránì wí.
Tó lé mi Ọlọ́run bò ní pàlú kan rẹ.
Ó ní mi Ọlọ́run lè pàlú kan rẹ̀.
Inú ilé kan ò ní dàrú.
Ilé kan ò ní dàrú.
Tí n bá ti fún wọn ní ìránṣẹ́ kan.
Tí bá ti rán wọn ní òjíṣẹ́ kan.
Ń gbé òjíṣẹ́ kan dìde fún wọn.
Ń gbé òjíṣẹ́ kan dìde fún wọn.
Ọba.
Ọba.
Òjíṣẹ́ ni.
Òjíṣẹ́ ni.
Àfá.
Àfá.
Òjíṣẹ́ ni.
Òjíṣẹ́ ni.
Pásítọ̀.
Pásítọ̀.
Òjíṣẹ́ ni.
Òjíṣẹ́ ni.
Tá a bá ti gbé òjíṣẹ́ kan fún wọn.
Tá a bá ti gbé òjíṣẹ́ kan fún wọn.
Òjíṣẹ́ tá a gbé dìde yẹn.
Òjíṣẹ́ tá a gbé dìde nì.
Ẹni a gbé ránṣẹ́ sí wọn Kò gbọ́dọ̀ ṣàbòsí.
Ẹni tá a gbé ránṣẹ́ sí wọn. Kò gbọ́dọ̀ ṣàbòsí.
رسولا يتلو عليهم آياتنا.
Yóò máa ka ọ̀rọ̀ náà fún wọn.
Yóò máa kọ̀rọ̀ Ọlọ́run fún wọn.
Ní dáadáa.
Ní dáadáa.
Tó bá mu tó bá kà fún wọn.
Tó bá mu tó bá kà fún wọn.
Ọlọ́run ò ní parẹ́ o.
Ọlọ́run náà ò ní parẹ́.
Ìlú yẹn ní dàrú.
Ìlú yẹn ní dàrú.
Nítorí wọn gbọ́. Nítorí bá Nàìjíríà jẹ́ lónìí.
Nǹkan tó bà Nàìjíríà jẹ́ lénìí.
Àbòsí wa ni.
Àbòsí wa ni.
Olówó ṣàbòsí.
Olówó ṣàbòsí.
Tálákà ṣàbòsí.
Tálákà ṣàbòsí.
Ọlọ́lá ṣàbòsí.
Ọlọ́lá ṣàbòsí.
Kódà àfá ṣàbòsí.
Kódà àfá gan fún ara ẹ̀ òun gan ní ṣàbòsí.
Àbòsí ni tá à ń ṣe.
Àbòsí tá à ń ṣe.
Lójú kọ́ máa dàrú.
Ló jẹ́ kó máa dàrú.
Káyà yẹn délẹ̀.
وما كنا مهلك القرى إلا وأهلها ظالمون.
Mafhumu ọ̀rọ̀ mi, àgbọ́yé ọ̀rọ̀ mi gangan.
Àgbọ́yé ọ̀rọ̀ wa gangan.
Ó náà ní wípé Nàìjíríà wà yìí.
Òun náà ní Nàìjíríà wà yìí.
Ní tí òjò tó.
Nǹkan tí òjò tó.
Bọ́ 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 ọkà ọkà tó wàhálù azọ́ lìmọ́nà kó làwọn àti ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Gbogbo àwọn aráalé bẹ́ẹ̀.
Wọ́n ṣàbòsí ni.
Àbòsí ni gbogbo wọn ń ṣe.
Látẹ́sí làwọn náà ìsá máa ń kọ́ta.
لا تظلمن إذا ما كنت مقتدرا.
Mọ́tò ìpọ́lọ̀ ń sí ọlọ́ba.
Má tó gbọ́dọ̀ ṣe lọ́ba.
Tó bí mọ́ bọ́.
لا تظلمن فإن الظلم يأكل ما.
Mọ́tò ìpọ́lọ̀ ń sí ọlọ́lọ́wọ́.
Má tó gbọ́dọ̀ ṣe lólówó.
Ọmọ wa bọ̀ àwọn èèyàn sí.
Kò máa bá àwọn èèyàn.
لا تسلمن فإن الظلم يأكل ما.
Tó wá fi lé mọ́ ìwọ tá a pè lọ́ba.
Ìwọ tá a pè lọ́ba.
Àbí àfíọ́sọ lórí.
Àfi ẹ̀ṣọ́ lórí.
Àbí ojọ́kọ.
Àbójókọ.
Àbọ̀jọ́ ìyàwó.
Àbójẹ́yàwó.
Ọwá ń ṣàbòsí inú ilé.
Ó wá ń ṣàbòsí inú ilé.
Ó lè lẹ́yìn.
Ó lè lẹ́yìn.
لا تسلمن فإن الظلم يأكل ما.
Tó bá pọ̀ sí ṣe máa kí ni àbòsí máa jẹ ẹ máa jẹ dáadáa yẹn ni.
عساك في القميص.
Àbòsí ó máa ń jẹṣẹ́ dáadáa ní.
Ilé àtọ̀bẹ̀ àṣàǹtàbílà.
القميص للنار لليطبي.
Ǹjẹ́ Nàìjíríà bá tó fàbò sílẹ̀?
Ìjẹ́ tí Nàìjíríà bá tó fún àbòsí sílẹ̀.
Ní ó tó tó.
Ní ó tó tó.
Kẹ́nìkan jáde.
Kẹ́nìkan jáde.
Kó sì bàtẹ̀ nìkan jẹ́.
Kó bá tẹnìkan jẹ́.
Kó wọn pé tó wọn bá jẹ bàtẹ̀ yẹn jẹ́.
Kó máa pé tó bá ti bá tẹnìkan jẹ́.
عينك
Tó wọ́n máa dùn.
Owó máa dà.
والمسلوم متبع.
Ìwọ lè máa sùn lóòótọ́, ẹni ọ̀sà àbòsí fún òní sùn.
Ó lè máa sùn Ẹni tó ṣàbòsí fún ò lè sùn.
Ìwọ bẹ̀sẹ̀ ẹnìkan jẹ́.
Ẹni tó ó bẹ̀sẹ̀ nìkan jẹ́.
Ọ̀dẹ̀dẹ̀ tí kí wọ́n kí tiẹ̀ dáa.
Ó wá retí pé kí tiẹ̀ dáa.
يدعو عليك وعين الله لم تنم. يدعو عليك وعين الله لم تنم.
Ẹ bá sọ gbogbo lórí.
Ẹ sọ gbogbo lórí pátápátá.
Ká fàbò sílẹ̀ o.
Ó fàbò sílẹ̀.
Ẹ fẹ̀sìn ẹlẹ́sìn lẹ̀ o.
Ẹ fẹ̀sẹ̀ ẹlẹ́sìn lẹ̀.
Ẹ fi jọ oníjọ lẹ̀ o.
Ẹ fìjọ oníjọ lẹ̀.
Ẹ fi wá oníwà lẹ̀ o.
Ẹ fi wọ oníwà lẹ̀.
Ṣe wá sí rẹ̀ naturally.
Ṣe wá sí ẹ naturally.
Kí ló àti rẹ̀ lọ natural.
Kí wá sí ẹ lọ natural.
Tó bá lọ natural.
Tó bá lọ natural.
Yóò dà bẹ́ẹ̀.
Yóò dà bẹ́ẹ̀.
Subhana rabbika.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.